Mo kí gbogbo ojú tó ń wò mí láti ìkànnì Olórí Ẹwà Dé YouTube pé ẹ ṣé o. Bó ṣe ń lọ níbi ètò ìsìnkú Kábíyèsí Ọba Moshood Ọlálékan Balógun Ali Òkúnmádé Kejì, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, òun náà ni mo ní kí n fi tó yín létí, kí n sì gbé yín débẹ̀ kẹ́yìn náà rí gbogbo bí ayẹyẹ ìsìnkú Kábíyèsí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tó rèwàlẹ̀ àṣà, tó lọ darapọ̀ máwọn baba ńlá rẹ̀, bí ó ṣe lọ. Àwọn èèyàn jàǹkànjàǹkàn lórígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n péjú tí wọ́n pèsè síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lórúkọ tó lórúkọ ni wọ́n péjú pèsè síbẹ̀. Ẹ wò ó, ẹ̀yin náà ẹ wo fọ́nrán yìí, ẹ wo bí ayẹyẹ ètò ìsìnkú Kábíyèsí Ọba Moshood Ọlálékan Balógun Ali Òkúnmádé Kejì bó ṣe wáyé.
Ẹ bá fi orí búlẹ̀.
Ìsọ̀lá.
Máa bá ń pèsè ọ̀la, máa bá ń pè é.
Kékeré owó máa kẹ́tẹ́wó sọ.
Ẹ ṣeun.
Ọmọ ọ̀tọ̀rọ̀ bẹ̀ ní tọrọ bẹ́ẹ̀.
Ẹ fi orí bíbá ìsílẹ̀ jọ.
Ọlọ́lẹ́kọ̀ọ́.
Ẹ bá wa fi sílẹ̀, ẹ dákun.
Ìbájẹ́gbọ́ ọ̀pẹ ni.
Ẹ bá wa fi bíbá ìsílẹ̀.
Kò má jẹ́ àkọ́kọ́ gbọ́ ọ̀pọ̀.
Ẹ̀yin ọlọ́pàá, please condone all this place.
Kíkọ́ dé.
Condone all this. This program is for His Imperial Majesty alone.
Kíkọ́ olùkúkẹ́ta bóyá dìde lẹ̀. Àgbẹ̀. Ọlọ́lẹ́kọ̀ọ́ lálẹ́kẹ̀ẹ́ ìsọ̀lá o.
Ẹ bá ṣe kábíyèsí o. Ẹ bá fi bíbá ilé ìjọ, ẹ dákun.
Kékeré owó máa kẹ́tẹ́wó sọ.
Ẹ fi ẹ̀yẹ́ lẹ̀ fáwọn ọmọ rẹ̀ ọ̀rẹ́ ìjókòó. The journalists. Ẹ jọ̀ọ́, all the journalists, please leave this place. Ẹ jọ̀ọ́, police, please do your work. Let them leave this place, please.
Ọjọ́ bí ẹni tí ó hàn lórí.
Ẹ kúrò níbẹ̀ yẹn jọ. We have only 15 minutes for this program. Journalists, please leave this place. Please leave this place. Ẹ fi bíbá ilé ìjọ. We have only 15 minutes for this program. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, fi bí ilẹ̀ ìjọ, ẹ jẹ́ kí àwọn olórí orí ẹ jẹ́ káwọn yàrá ìjókòó. Ẹ fi bí ilẹ̀ ìjọ, ẹ dákun, ẹ jọ̀ọ́. The pall bearers, ẹ bọ́ sẹ́yìn báyìí, ẹ bọ́ sẹ́yìn báyìí, ẹ jẹ́ kí wọ́n ráyè ní kábíyèsí.
Ó yá. The national anthem, please. Oyo State anthem.
Ìlú Ìbàdàn tó donílé tó gbàlejò yóò gbé gbogbo
Ẹ ṣeun, ẹ dákun, Araba.
Tó máa lọ. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn èèyàn.
Ẹ bá fi bíbá ilé ẹjọ́.
Kábíyèsí bàbá wa.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi bíbá ilé, including the press.
Kí bàbá wa nìkan àti president general kan dúró.
I don't want to complain that police are not doing their work. This state is meant for His Imperial Majesty alone.
Àti ti àgbàlẹ̀ sílẹ̀ fún níbí.
Please, you have to leave this place.
Ààyè àwọn ọmọ ọba lẹ dúró sí bí. Ẹ jọ̀ọ́, ẹ kúrò láàyè àwọn olórí.
This stage is meant for His Imperial Majesty alone.
Láàyè àwọn olórí àtàwọn ọmọ ọba.
Ẹ jọ̀ọ́.
Láàyè àwọn olórí àti àwọn ọmọ ọba.
Move to the other side, let them leave this place. The
Tó dúró sí tó bá dà.
But not on this stage. Not on this stage.
Wọ́n má wà síbí.
Ẹ Araba, ẹ máa bọ̀. Araba, ẹ máa bọ̀. Chaplain, ẹ máa bọ̀ nbí. Ẹ ìmáàmù Bàbá Olúbàdàn, ẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wa nbí.
Ẹ jọ̀ọ́, àfẹ́ rí ẹnìkan kan ní pèpele yìí lọ́tún àti Lẹ́yìn àwọn ọlọ́pàá, àfẹ́ rí àwọn gbogbo àgbáyé ni wọ́n ti ń wò wá.
Ìṣẹ́jú kọ̀ọ̀kan.
Ẹ jẹ́ kán rí pé a ní ètò
Ẹ bá gbé microphone fún chaplain, táwọn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Chaplain, chaplain, one minute prayer.
Ìṣẹ́jú kọ̀ọ̀kan làdúrà yẹn.
Pray, please go to the other side.
Pẹ̀lẹ́, má sunkún mọ́ chaplain, má worry, má sunkún mọ́. Ọlọ́run ti gbàdúrà bàbá wa. Ọ̀yá, àdúrà ìṣẹ́jú kan. Orúkọ Jésù.
Ẹ jọba mú ìṣáájú jọ. Ayọ̀mídé, Ayọ̀mídé.
Sàràtọ̀ tó yóò pàdé àánú ohun ìró ra yóò dóòbù. Ọlọ́run fún orí ọ̀fẹ́ fún mú bàbá wa Ọba Mahmood Ọlálékan Àlí Ògúnmádé kejì, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, sọ́dọ̀ ara rẹ̀ dúró àkókò bí èyí, torí pé wọnú àánú rẹ̀, torí pé ìgbàgbọ́ wa ni wípé ìwọ Ọlọ́run fún ara rẹ̀ ti tẹ́wọ́gbà wọ́n, ọdẹ ti jẹ́ kí ìtẹ́wọ́gbà wọn kó ti déédéé gbáyà rẹ̀. Ọlọ́run kò gbóni fún orúkọ rẹ̀. Òun gbogbo táwọn ṣe níbí lónìí títí táwọn fi gbé wọn wọ káàlẹ̀, ẹ̀mí máa jẹ́rìí ara rẹ̀. Lẹ́yìn ayẹyẹ ìsìnkú bàbá yìí, òkú kọ́mọ̀ sí wọ̀lú Ìbàdàn. Àwọn bàbá wọn bá tí wọ́n fi sílẹ̀ ní láì balógun àti láì tọ̀tún, ẹ̀mọ́ kó dì wọ́n mú.
Ọláwọyí. Ẹ kúrò lọ́nà, kúrò lọ́nà.
Kábíyèsí, ó dìgbò ṣe o, ó dìgbò ṣe, ó dìgbò ṣe o. Ẹ máa rọra o. Ó dìgbò ṣe.